Tó, mo kí ẹ̀yin olólùfẹ́ mi, olólùfẹ́ ìkànnì Àtìbà TV YouTube channel, àti ẹ̀yin olólùfẹ́ àwa ẹgbẹ́ òṣèré, àwa òṣèré orí ìtàgé Yorùbá lápapọ̀, pẹ̀lú ìfẹ́ tẹ́ fi hàn sí wa. Ọlọ́run ò ní jẹ́ kó burú fún yín, kò dẹ̀ ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ọ̀nà àdùn báyìí náà lájọ máa fi gbà á. Kò sí nǹkan kan tá a lè gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí tàbí tá a lè gbé yẹ̀wò nínú oṣù yìí tó tayọ ọ̀rọ̀ olóògbé Quadri ọmọ Oyèbámijí. Mo dẹ̀ ti ṣèlérí fún yín nínú fídíò tí mo ṣe fún last wípé nǹkan tí ó bá ń lọ, wàláì mi ní jẹ́ kí tí ọmọ Nàìjíríà ò dé sí, torí pé kì í ṣe pé bóyá torí nǹkan kan. Ẹ rí i pé mo máa ń sọ pé gbogbo nǹkan tí kálukú bá fẹ́ ṣe, kò ṣe nítorí ẹni yẹn, ó ń ṣe nítorí ara ẹni. Ìní nìyẹn. Ẹ̀kejì, tó jẹ́ kí ọ̀rọ̀ Quadri máa rí báyìí níwájú mi, àfiwé ikú Quadri nínú ìròrí mi, nínú òṣèré, àwọn tó ti lògbà, tó ti lọ, ẹni tí mo lè fi ikú Quadri wé ní orílẹ̀-èdè Nàìjíríà, ó dàbí ikú Ìrètí. Àwọn tó bá ti lé ní 40 ọdún, àwọn tó bá ti lé lógójì ọdún sẹ́yìn, àwọn náà lè rántí ọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé bóyá kú Ìrètí, kì í ṣe pé bóyá mo sọ pé ó ti pé 40 ọdún o, ṣùgbọ́n ẹni tó bá ti pọ́ ọmọ 40 ọdún nìsín, ẹni yẹn á rí bí ikú yẹn bó ṣe bí ìgbà tó pé bóyá ní tẹ̀ náà ti wá ṣá, òun ni mo fẹ́ lè pè é kọ́kọ́ jẹ́ first artist tó jẹ́ ọmọ kékeré tó kú. So ikú yẹn, Nàìjíríà ó wọ́n rí ikú yẹn rò gan. Excuse me, Nàìjíríà rí ikú yẹn rò gan nígbà tí ikú Ìrètí ṣẹlẹ̀. Now, bẹ́ẹ̀ ni ikú Quadri. Ṣé wá rí, mo fẹ́ sọ nǹkan kan nípa ikú Quadri lénìí. Ẹ jẹ́ kí kọ́kọ́ update yín lórí program, ẹ̀yin artist àtẹ̀yin tí ẹ jẹ́ fans àtẹ̀yin audience àtẹ̀yin tí ẹ láǹfààní àti máa mọ̀ bí program rẹ̀ bó ṣe ń lọ, tàbí ẹ̀yin tó pé ẹ wish láti ṣe nǹkan kan nípa rẹ̀. Mi ní kẹ́ ẹ ṣe nǹkan fẹ́mi o, mi ní kẹ́ ẹ rán mi sí wọn o, tàbí pé bí wọn ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹnì kankan, but ẹlòmíì wish láti fi ìfẹ́ hàn. For now, program méjì ló ti wà lórí atẹ́gùn fún tá a ti lè sọ síta. Àwọn artist, but interview mi ìfẹ́ káwọn èèyàn sì mí gbọ́ o, torí pé tá a bá ti ń ya piyamọ, tá a bá ti ń ya piyamọ àwọn programs yẹn, bóyá nísìn tàbí tó bá yá, ẹlòmíì lè máa pé lójú ayé rẹ̀ kí lẹ ṣe fún un. Èmi ìfẹ́, èmi ì like dialogue yẹn, èmi ì like ẹ̀, èmi ì like ẹ̀. Tí kì í bá ṣe wípé ìrìn àjò bíṣẹ́ tí wá ṣe rí ni ló jẹ́ ká máa sọ̀rọ̀ nípa wa síta. Àìmọye òkú tó ń kú tẹ́ ẹ̀ ní gbọ́ nínú bíríkìlà, àìmọye òkú tó ń kú nínú fọganáísà tẹ́ ẹ̀ ní gbọ́. Ṣùgbọ́n torí pé bọ́lọ́run ṣe pé ìrìn àjò iṣẹ́ ti wà, jẹ́ kó jẹ́ pé ká máa sọ àwọn nǹkan kan nípa ìrìn àjò wa. So lines pé ẹni tọ́lọ́run bá rán sí kálukú, ó máa jíṣẹ́ fún lójú ayé ẹ̀. So Quadri gangan kò ń ṣe alápámáṣiṣẹ́. Quadri ń ṣiṣẹ́, ó dẹ̀ wà òkè níwọ̀nba tọmọlúàbí déédéé ní tó yẹ kí ẹni tí ń ṣe tíátà kó ní, ó ní déédéé ní tó yẹ kí ẹni tí ń ṣe tíátà pẹ̀lú ọwọ́ mímọ́ tọ́lọ́run bá sì bá fi àlùbáríkà sí, tó bá jẹun tán, tó bá ṣẹ́kù, ní tó yẹ kó mọ ṣẹ́kù, Quadri ni. Torí kìí ṣe gbogbo ẹni tó kó ọ̀rọ̀ ńláńlá jọ nínú tíátà ló lè sọ fún mi pé tíátà yìí lòun ṣe tóun fi débi tóun lọ. Ṣùgbọ́n mo fẹ́ máa rán gbogbo wa náà létí pé ẹ jẹ́ ká máa fi kú Quadri, ẹ jẹ́ ká máa fi kọ́gbọ́n. Kò sẹ́ni tó mọ̀ pé Quadri máa kú sí. So n tó fẹ́ ṣe, àwọn èèyàn wa ní Ọ̀ṣun, especially nílùú Ìwó àti ìlú tó yípo, so wọ́n gbèrò láti ṣe prayer ọjọ́ kẹjọ fún Quadri. Wọ́n dẹ̀ máa pe àáfà ńlá kan tó máa bá wa sọ̀rọ̀ ìsítí, pàápàá jùlọ ìrìnàjò àwọn onítíátà.
Wọ́n máa bá wa sọ̀rọ̀, wọ́n á dẹ̀ gba gbogbo ìlú ní ìmọ̀ràn. Ọ̀rọ̀ rántí náà ni, kò sí wàásù tá a ti gbọ́ rí, ṣùgbọ́n ṣáà ń gbọ́, ṣáà mú un lò. Kò sí wàásù tí pásítọ̀ kì í wàásù lọ́jọ́ Sunday. Ṣé gbogbo ẹ̀ là ń gbọ́ tá a mú un lò? Ṣé gbogbo ẹ̀ náà là ń tẹ̀lé? So tí n bá rí wàásù kan tó fẹ́ ṣẹlẹ̀, máa rí bí ìrántí pé wọ́n sì fẹ́ rán wa létí àwọn nǹkan tá a ti gbọ́, torí pé tá a bá ti bọ́ sínú ayé, a ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fà sọ, a ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn wòlíì ayé sọ. Ẹlòmíì, àìnígbàgbọ́ ń dà láàmú, kò nígbàgbọ́ lórí tí wọ́n sọ. Ẹlòmíì ò tiẹ̀ nígbàgbọ́ pé bóyá tá a bá kú tán, bóyá nǹkan míì tó wà lẹ́yìn ikú. Ìgbàgbọ́ ẹlòmíì ò débẹ̀. Kò sẹ́ni tó dọ̀run rí o. Wọ́n kọ Bíbélì ni, wọ́n dẹ̀ kọ Kùránì ni, accepted, but sọ mọ̀ pé ikú wà? Ṣó wá nígbàgbọ́ wípé tá a bá ti kú tán, gbogbo dáadáa tá a bá ṣe ká tó kú yẹn náà, ikú náà lè rè rẹ̀? Ṣó o nígbàgbọ́ pé gbogbo aburú tẹ̀dá bá ṣe nínú ayé kó tó di pó kú, tó bá ti kú, ikú náà lè rè rẹ̀? Ibi tó ti rí pé gbàgbọ́ rẹ̀ kúrú nìyẹn. Ikú ṣe máa jẹ́ grace fún gbogbo wa bẹ́ẹ̀ yẹn. Sókàn yẹn kó jẹ lọ just like that. Ẹ jẹ́ á fi Quran lẹ̀, ẹ jẹ́ á fi Bíbélì lẹ̀. Mí ní wọ́n jẹ́ nǹkan kan o, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé sírò rí ara wa pé àtẹni tó ṣe rere, ẹ wo aburú mi tẹ́lómi ò ṣe, yóò sì ṣe, yóò sì ṣe gbé, kò ní lọ ẹ̀wọ̀n, ọlọ́pàá ò ní mú, kò ní jìyà kankan, kò ní fọ́ lójú, kò ní di létí, yóò sì kú, wọ́n sì tó sìnkú rẹ̀, wọ́n sì wọ́n sí só ti jẹ lọ náà nìyẹn. Ibi tó ti gbogbo wa mọ̀ pé Ọlọ́run wà, ìdájọ́ dẹ̀ máa wà lẹ́yìn ikú, ìjìyà dẹ̀ máa wà lẹ́yìn ìdájọ́. Mi ò sọ̀rọ̀ Kùránì, mi sọ̀rọ̀ Bíbélì. Ìdí nu tó fi gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Now, tó bá di ọjọ́ Friday ní on the 8th, gbogbo òṣèré lápapọ̀ tọ́lọ́run bá fún láǹfààní, a fẹ́ assemble sí ìlú Ìwó. A fẹ́ débẹ̀ síbẹ̀ sílùú Ìwó láti Friday láti ṣe àkànṣe àdúrà tó jọ lójú tèmi nìyẹn o, ẹ má bínú. So láti ṣe àkànṣe àdúrà fún Sisi Quadri ní alẹ́ títí dàkókò tọ́lọ́run bá fún wa láǹfààní. Tó nínú ètò tán yálẹ̀ fún lọ́jọ́ yẹn náà, wọ́n ní wọ́n máa ṣe ìbánikẹ́dùn with candle night, ọ̀nà máa ṣe tọ́ lélẹ̀ tó jẹ́ pé a ní choice tí majority bá ti láwọn fẹ́, because different different way everybody fi ń fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé ikú Sisi Quadri, ikú ìrètí ni mo lè fi wé àǹtí yẹn, torí pé nígbà tó kú náà, ó lójú ìlú tí ò tiẹ̀ ní impact nínú ìbánikẹ́dùn rẹ̀. So different different town tí ò fẹ́ sábà ṣẹlẹ̀ ni wọ́n ti ń ṣe ìbánikẹ́dùn lọ́nà tí kálukú tó gbàyè wọn sí fún Sisi Quadri. So àwọn Ọ̀yọ́ State lápapọ̀ àti ìlú mi náà káàkiri káàkiri, but Ọ̀yọ́ State ló hold ti Friday yẹn. So wọ́n dẹ̀ máa sùn sí Ìwó di Saturday, wọ́n á lè bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú àwọn ààbò tó péye látọ̀dọ̀ àwọn aláṣẹ wa. Eléyìí kì í ṣe àdáṣe, eléyìí lọ́wọ́ àpapọ̀ ẹgbẹ́ nínú ìyẹn ẹgbẹ́ TAMPAN, so láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa gẹ́gẹ́ bí ìmọrírì àti ipa tí Quadri kó láwùjọ wa. Mo kàn fẹ́ kí eléyìí kó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tó kù. Alhaji Sikiru Ayinde Barrister, blessed memory, wọ́n ní tó bá wá ṣe bẹ́ẹ̀ ni ẹ ò rí i pé ayé fẹ́lẹ́, kí là ń wá ayé mọ́ yà fún ẹ wá wí ná wá sí lórin Àyìndé Ọlọ́ládé wa mọ́ńdàwúrà lọ́lọ́run wí. Ẹni bá wù ló lè gbọ́, ẹni bá wù ló lè gbà. Ṣùgbọ́n bò ní wọ ẹ̀yìn tiẹ̀ gangan, bò ló ṣe máa rí? Ẹ jẹ́ kí n sọ díẹ̀ nú ẹ̀yìn tèmi. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Tèmi bá kú, mo lè sọ pé yóò yá kó yá. Sorry, mo lè sọ pé yóò yá kó pẹ́, mo lè sọ pé yóò pẹ́ kó yá. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ẹ kú. Sẹ́ni gbogbo àdúrà tá à ń ṣe kọ́ ni ó gbà o, gbogbo ẹ̀ ni ó sì gbà, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ lọ́lọ́run ó gbà síbi táwa fẹ́. Àdúrà tá a máa gbà ni pé gbogbo èyí tí ó sá ṣe déédéé kọ́lọ́run ó gbà fún wa.
Gbogbo ọjọ́ yòówù mo lè kàn yín ni, mo lè ṣáájú yín ni. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ bá kú láyé. Mi ní kẹ́ ẹ má kẹ́dùn mi tí n bá deserve kẹ́ ẹ kẹ́dùn. Tí n bá ẹ má sojú ayé. Déédéé òṣùwọ̀n tẹ́ ẹ bá rí i pé mo kó ẹni kẹ́ ẹ fi wọ̀n fún mi. Tẹ́ ẹ bá ra ìdá mi, ẹ má fi bí àwọn ọmọ mi, ẹ dákun. Èmi náà ni ẹ fi òkú mi náà ni ẹ jáde kẹ́ ẹ ṣe pèlè. Kò sẹ́ni kankan tí ó bu yín sí. Ẹni tí bá ń bu yín sí, orí rẹ̀ burú ni. Ntí mo bá dédé, ntí mo bá deserve lọ́dọ̀ kálukú ẹni kẹ́ ẹ ṣe fún mi. Ìwọ tó bá mọ̀ pé olóore mi ní ọ́, tó mọ̀ pé mo deserve kó o ṣoore fún mi lẹ́yìn ikú mi, táǹfààní bá wà fún ẹ, mi ò tó àgbé, mi ò ṣe nǹkan kan, ṣe fún mi lójú ayé mi. Tí ò bá ti wá sí tí mo bá kú, ṣé níwọ̀n tó wọ̀n sí, mọ́ fi àṣejù kan. Tẹ́lẹ̀ bá wà níbi tó kù ti kú, tó bá kala tán, á wá máa gbéra rẹ̀ ṣépè pé orí òun burú o. Ṣé wọ́n máńgẹ́lì ti ń kọjá lásìkò tó kù kú? Tẹ́ bá fẹ́ sunkún, tẹ́ bá fẹ́ dárò kú, ẹ ronú dáadáa kẹ́ tó ṣe. Oníwàásí kan kọ́lọ́ mọ́ jẹ́ kó bàjẹ́ fún Saoty Arẹwà. Ó ní lásìkò ìbínú, ṣọ́ra fún ọ̀rọ̀, lásìkò ìdùnnú, ṣọ́ra fún ìlérí. So tá a bá wà nínú ìbànújẹ́, ẹ jẹ́ ká mọ tí ó mọ̀ tẹnu wa jáde. Bó ṣe wulẹ̀ kó fẹ́ràn mi tó, bó ṣe wulẹ̀ kó fẹ́ràn mi tó, tí n bá kú, tí wọ́n bá ní ta ni ó bá mi kú, o ò lè bá mi kú o, torí èmi náà ò lè bá ọ kú. Mo lè fẹ́ràn rẹ jù bá ń lọ. Kọ́ yà kọ́ ọmọ fún mi wọn, àwọn èèyàn bílí pé ẹni tí bá ń fún yàn lówó léèyàn máa ń fẹ́ràn jù. Kọ́ ọmọ fún mi wá 1 million lójoojúmọ́, ìyìn lè torí rẹ kú o. Má sì torí mi kú, má sì torí mi, má fi sọ̀rọ̀ aburú síra rẹ. Èmi ò ní torí tiẹ̀ bá ọ kú, èmi ò ní torí rẹ sọ̀rọ̀ aburú síra mi o. That is me. So tí n bá wá kú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìfẹ́ ni, kì í ṣe pé bóyá ẹ̀sìn tàbí nǹkan kan. Mi ò nífẹ̀ẹ́ sí à ń ṣe candle night. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń sọ, bá a ṣe sọ yìí náà nísìnyí, ó lè dòṣù tí ń bọ̀ kí n kú, ó lè dọdún tí ń bọ̀ kí n kú. Mo dẹ̀ lè má kú lọ́gọ́rùn-ún ọdún sísìn. Ṣùgbọ́n gbogbo ohun tá à ń ṣe yìí, wọ́n padà máa play rẹ̀ káàkiri. Táwọn èèyàn mọ̀ pé, ah, ẹ ti mọ̀ pé òun ó kú mọ́ mọ́. Èmi tá a ṣe pé èmi àtàṣà ẹrú làjọ ń gbé. Bó ní ṣe wá ní mọ̀, mi ì mọ̀. Ṣùgbọ́n téèyàn bá ti kú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ti yẹ kó mọ̀ pé ìwọ náà máa kú. Bàbá bàbá rẹ tó ti kú tó bá láyé yẹn, ó ti yẹ kó mọ̀ pé ìwọ náà ó kú. Àní mọ̀mọ́ tó bá láyé, Jésù Kristi tó bá láyé, ó ti yẹ kó mọ̀ pé dandan ìwọ náà máa kú. So kí wọ́n á ní, so you need to prepare yourself. Nínú program tí Sisi Quadri ti sọ̀rọ̀ tó ní mo ti kọ́lé wọn kí gbá mo káwọ́ mo kọ́kọ́ bàbá sásùn. Mo ti ibi tí ń kù sí, mo ti ṣètò rẹ̀ lẹ̀. Ẹ̀rí pé làwọn èèyàn post tó pọ̀. Most of people ní, ah, èmèrè ni, ó ti mọ̀ pé òun ó kú. Èmèrè kọ́, ọgbà ń jẹ ni. Níta ti mọ̀ pé dandan ni. Bóyá lówó dandan ni kú. So ìwọ tó bá ní tó bá fi mú kú jẹ́ dandan, owó náà gbọ́dọ̀ jẹ́ dandan. Definitely o lè má lo tó yẹ kó lò, ìṣẹ̀mí tó yẹ kó lò, o lè má lò mọ́. Torí pé o ti fẹ́ rọmi sáyé ọ́ìlì. So ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. That is my tọ̀dọ̀ mi. Èmi ò báyìí ní í ṣe kan mi, kò yí padà. Torí pé kú ò láṣẹ lórí ara ẹ̀ mọ́ tó bá ti kú. Ìyìn pé kò dáa o, ìyìn pò dáa o, but I don't have interest because mo ṣe check up fún mi ìrí ìtumọ̀ ẹ̀. Mo wá, mo ṣe research. Okay, sorry, ẹ jẹ́ n lè bóyẹn. Mo ṣe research fún mi ìrí ìtumọ̀ ẹ̀. Ẹ jókòó, tó bá mọ̀ pé o fẹ́ràn mi, ẹ jókòó, ẹ bá mi ṣe prayer sí. Tí ẹ bá pọ̀rọ̀ Christian lẹ fẹ́ tẹ̀lé wípé àdúrà èbó kù, mo ti gbọ́. Ẹ bá mi ṣe prayer fún gbogbo àwọn tí mo fi sílẹ̀ nínú ayé. Iṣẹ́ táyé torí rẹ̀ mọ̀ mí, kí iṣẹ́ yẹn má bàjẹ́ lẹ́yìn mi, kó má bàjẹ́ lójú mi, kó má bàjẹ́ lẹ́yìn mi. Gbogbo àwọn ọmọ mi tán ní, tán wà láyé, gbogbo àwọn ẹbí mi, gbogbo àwọn olólùfẹ́ mi, ẹ bá mi ṣe prayer fún wọn. Ẹ dákun. Mi ò ṣàsọ pé mo ń kú lọ́la o, ìpè ń kú lọ́tànla o, ṣùgbọ́n mi ṣàkú náà. Ẹ̀kọ́ tí mo kọ́ púpọ̀ jù nínú ikú Quadri nìyẹn. Mo wá tún rí i pé ayé kéré. Tó o bá ti ń jí láàárọ̀, kọ́kọ́ dọ́lọ́run rẹ̀ mọ̀ nínú ikú Quadri. Tó o bá wá dọ́lọ́run rẹ̀ mọ̀ tán, déédéé tó o bá mọ̀ pé ó jẹ sẹ́nu ara rẹ̀, tí ó sara rẹ̀ láǹfààní, tí ò ní affect ara rẹ̀, Ẹlòmíì believe pé kóun ó mu tí àmú yó lónìí, kó tó di lọ́la kóun ó tún lọ club, kóun ó gbọ́mọ, kóun ó sọmọ ìlòpin ayé jíjẹ. Wàláhì nǹkan lòpin ayé jíjẹ, ó ń kú lọ díẹ̀díẹ̀ ni. Torí mo rí pé bí Quadri bá ní 100 million láyé léni yìí, kò lè ná mọ́, wọ́n bá ná ni. Bí Quadri bá kọ́ ju ilé ẹyọ kan lọ, tó kọ́lé 12, kò lè gbé bẹ́ẹ̀ mọ́. Size tí wọ́n fún bí ilé rẹ̀ náà wọ́n ti fún bí ọwọ́ ọ̀tá. Talkless irú wa yìí tá a gbàdúrà kí wọ́n sin wá bí ilé tá a bá kọ́. Ẹ lọ sin wá sí tẹ̀. Tó bá yẹ pé ẹ rò pé wọ́n ó jòrè wa gbé ni, ẹ jẹ́ wọn ó jí gbé. Ìtẹ́ ẹni ẹ̀sìn mi sì ti ń bá kú. Torí ìtọ́lọ́hún, ẹ dákun. Ìní májẹ̀mú kankan o. Ṣùgbọ́n ẹ̀dá nínú ayé, ó tó bá jíǹjì orí ẹni, o gbọ́dọ̀ ní principle, o gbọ́dọ̀ ní tó ń borí ẹrú, o gbọ́dọ̀ máa ronú pé níbo mo ti ń bọ̀, níbo mo dé, ibo ni màá láríde, ibo ni màá parí ayé mi sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tọ́lọ́run bá ní kẹ́nu mi ó ká yín bí mo ṣe ń sọ ọ́ lẹ̀, ẹ gbé mi lọ tẹ̀. Ẹ sin mi sí tẹ́, ẹ jẹ́ kí n ráwọn òkú ẹgbẹ́ mi kájọ máa ṣe fàájì. Tọ́lọ́run bá kádàrá pé àjọ máa rìnnà pàdé ara wa. Ẹ má sin mi sílé. Ilé tá à ń kọ́ lónìí, a gbàdúrà kọ́mọ, Yorùbá máa ń gbàdúrà kọ́mọ ó jogún ilé. Ṣùgbọ́n ṣé ilé tí bàá mi kọ́, ilé tí bàá mi kọ́, ilé alámọ̀ tí wọ́n kọ́, ṣé ni màá lọ jogún báyìí lọ́yàn Ọ̀yọ́? Ilé tó pé tí màmá rẹ̀ gbọ́n tó máa sọ fún ọ pé má dé family house yìí, abo ti gbàgbé ni. Gbogbo family house ní máa lájẹ̀ lójú àwọn ará jọ̀hún. So ṣé ilé mi wá kọ́ bóyá two bedroom flat mo kọ́ ní nísìn, àbí kọjú sí mi kọjú sí ọ? Ṣé ni màá máa expect pé àwọn Màlíkì, àwọn Ọ̀túnba, àwọn Táíwò ni wọ́n bá lọ jókòó mẹ́? Ilé daddy wa. Àdúrà tá à ń gbà ní pé ká bímọ tí ó ṣoríire, táwọn ọmọ wa bá ṣoríire, táyé wọn dà, àwọn náà ó lára ti retí wọn ó dà. Tó ní mo ṣe máa ń wo àwọn tó kọ́lé 20, tó kọ́lé 30. Èmi ò pé ọ̀dà o. But ikú Quadri jẹ́ kí n mọ̀ wípé pàǹtí lásán láyé níjọ́ tá à ń gbé sínú kòtò. Mo ti máa ń rí o, ṣùgbọ́n tí ẹ ń tún jẹ́ because àwa gbogbo nǹkan yẹn la fi ń ṣe fíìmù, ó wá ń rí lójú mi pé ah, mo tá fi ṣe fíìmù náà ló ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé yìí, tó wá tún jẹ́ni tó súnmọ́ wa ni ló ń ṣẹlẹ̀ sí. Ẹ̀kọ́ tí mo kọ́ nìyẹn. So back to program, wọ́n máa ṣe candle night with prayer, wọ́n máa ṣe lálẹ́ Friday. Tó bá dọjọ́ Saturday, á jókòó, á gbọ́ wá sí kálukú wa, níta bá nílẹ̀mí, níta fẹ́ ṣe, níta fẹ́ mọ̀, á sọ níjọ́ Saturday yẹn, because tá a bá ti ṣe tá a sì tán, tí kálukú bá ti tú ká, èèyàn mélòó ní ọwọ́ ẹ̀yìn mọ́ ní ó délé olókùú mọ́. So bí wọn bá débẹ̀ náà kì í ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run kádà ẹ àpọ́ndùn ní ẹ̀yìn tó ti kú sẹ́ dọ́dọ̀. Ẹni tọ́lọ́run bá fún láǹfààní, ẹni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ kò débẹ̀, ẹni tọ́lọ́run bá wá yọ̀ǹda fún tó fún lóore ọ̀fẹ́ ní Friday yẹn kò yọjú. Gbogbo ẹ̀yin tí ó dàbí pé ìdí kan pẹ̀lú ìdí kejì ẹ lè yọjú níjọ́ kìíní, níjọ́ kejì, ìjọ́ tó kù àtijọ́ tá a sìn, táǹfààní bá wà fún yín, mo fàkókò yìí sọ fún yín pé Friday, Saturday, we have program for Quadri, tribute to Quadri Oyèbánjí, lè tó jábẹ́ pé gbogbo àwọn ẹbí ẹ̀, ìlú, kábíyèsí ọba Olúwo, àwọn náà fọwọ́ sí. So àwọn updating tí mo ní fún yín lórí program Quadri nìyẹn. Àwọn nǹkan kan míì wà ó tá a ní tá a lè sọ lórí afẹ́fẹ́ tí pé a kàn máa sọ fáwọn ẹbí ẹ̀ ọ́ níjọ́ program Saturday yẹn, ká announce it out. Individual plan wà, generally plan wà tí kálukú ní lọ́kàn pé ah, eléyìí kì í ṣe pé bóyá mo fi ń ṣe kíní o, mo ń sọ kí ìwọ náà lè mójútó ẹ̀yìn rẹ bí ó ṣe rí, kémi náà lè mójútó ẹ̀yìn mi bí ó ṣe rí dáadáa. Quadri níbi tó ti ṣàṣìṣe tó pọ̀ o láàrin òun àtọlọ́hun, tó hàn sí tó hàn sọlọ́hun. Mi sọ pé Quadri ló dáa jù nú ayé, ṣùgbọ́n ibi tí Quadri bá kù sí tó o mọ̀, ìwọ gangan lọ ṣe correction ara rẹ mbẹ̀. Quadri ò lè ṣe correction mọ́, kò sí correction fẹ́ni tó ti kú mọ́, níta àjọ mọ̀ ni. But èmi àti ẹ, correction sì wà fáwa, pàápàá jùlọ ẹ̀yin artist tó yẹ pé aráàlú wọn rí dùnú lára yín, ìbànújẹ́ náà ń rí. Àsìkò rẹ láti ṣe correction. Àwọn aráàlú ò lè pò lójú o, Bí gbogbo èèyàn ò lè sọ ọ̀rọ̀ rẹ, àwọn blogger ò sọ̀rọ̀ rẹ tó o bá kú tán, mọ̀ pé ó kú o. Ẹyọkan yẹn ṣú ọ bí wọ́n lọ ṣáájú ni bẹ́ẹ̀ mi ni ẹnìkan ẹyọkan tá a kàn jọ mọ̀ nù ìjọ tí ọjà àti ibi tá a kù sí àti irú ikú tí ó pa wá, ẹyọkan tá a jọ mọ̀ nù. So gbogbo ẹ̀yin náà tẹ́ wà ń bọ́ sórí social media tó ṣe pé èbú lẹ fi yan gan, ẹ useless ara yín, gbogbo ohun tó jẹ́ nǹkan pamọ́ lára yín ẹ fi ń búra yín. Tẹ̀dẹ̀ jẹ́ artist tó yẹ pé tá a bá gbọ́jọ́ orí yìí kalẹ̀, tá a bá yọ ti kúkú mẹ́ ẹ jurú kọ́dì yìí lọ. Tó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ìjọ kan ń bẹ tẹ́ ní sí ń bẹ̀ mọ́. Kí la fẹ́ sọ nípa yín? Ẹ ti ṣe ní tẹ́ fẹ́ ṣe, ẹ ti fi lórúkọ, ẹ ti fi lówó, ẹ ti fi mọ̀ èèyàn, àwọn èèyàn ti fi mọ̀ yín. Kí wọ́n á tún láriwo? Kí láriwo? Oníwà wa ń bá yín sọ, ẹlẹ́yìn bá yín sọ, kò sí kankan tẹ́ ẹ múlò. Àwa náà ta tún jẹ́ ọmọ kékeré nínú iṣẹ́ yìí, a tún jáde lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá tiẹ̀ láǹfààní àti bá yín sọ̀rọ̀ face to face, a tún bá yín sọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe lò bó ṣe wulẹ̀ kó gùn tó, wàláì tàláì, ìkan ò kì í níbẹ̀rẹ̀ kó má lọ pin. Ayé dàbí ilẹ̀ tó ṣú, ó ń bọ̀ wá mọ́. Ayé dàbí ilẹ̀ tó mọ́, ó ń bọ̀ wá ṣú. Gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wá ní pé wọ́n bí ọ, nítorí bá fi mú wọn tí wọ́n bá fi bí ọ, kò máa kú níṣẹ́. Alhaji Buhari ọmọ Musa ó ní àwáyé àwa kú. Kí lẹ wá ń fi sílẹ̀ fọjọ́ ọ̀la yín? Then I believe one thing pé tó bá yẹ pé bí Quadri ṣe wà yẹn, tí Quadri ò bá jẹ́ ẹnìkan tí ò ẹ́ rí i pé mo sọ nǹkan kan gbófin nǹkan kan yàtọ̀ sí mi, Quadri ò ládé ọ̀kan, kì í pé mi náà ládé ọ̀kan, ṣùgbọ́n tí wọ́n bá sẹ́mi máa ń dùn mí ìní pa kankan tí kò ní gbàdúrà kẹ́nìyàn sórí ibù, ṣùgbọ́n máa fẹ́ kẹ́nìyàn mọ̀ pé òun sẹ́mi, máa sọ fún mi ìmọ̀ bọ́yẹn máa ń gbé ó ti sẹ́mi kí n wá lọ kọ̀rọ̀ kí n máa lọ àwùjọ bíi láì bìdá ṣètò ọ̀rọ̀ yìí, máa sọ fún tí ò bá ti gbà pé òun sẹ́mi, máa fi lẹ́mi ní bá ṣe mọ́. That is me. Torí mi ní jẹ́ kí èèyàn pa mi lára. Ṣùgbọ́n Quadri ò níyàn, ó nú fùfú, tó bá ti bínú, tó bá ti tán, ó ti tán náà nìyẹn. Tó bá yẹ pé èèyàn kan wà tóun àti Quadri jọ ń fa wàhálà pẹ̀lú bí kú rẹ̀ ṣe kákálukú láàtó yìí, pẹ̀lú gbogbo tá a tún rí i pé ah, Quadri ní typhoid, Quadri ní ulcer, stress wà lára Quadri, fífà wà lára Quadri, because kó tó di pé Quadri kú, set tó wà ó sinmi tẹ́ ẹ̀ márùn pé ẹ jẹ́ kí n mi wà òkè ojú mi pò yìí ló máa dúró fúnra ẹ̀ ló máa wá ní lọ jókòó, má lè ṣe nǹkan kan mọ́. Ọ̀ya, mo ti wà òkè títí títí kó tó di pé àbúrò ẹ̀ wá fi mọ́tò gbé ní set yẹn. So ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fẹ́yìn méjèèjì àtẹlómìn náà tẹ́ ẹ̀ tó mọ̀. Ẹ gbogbo yín tí kò ní mi ní láti dáko yẹn, ẹjọ́ ti wà ní kóòtù, gbogbo bí máa dákọ mi ò ń test mi ì jẹ́rìí, mi ì lọ tọlọ́pàá, má lọ bẹ̀ mọ́ yà lọ kí ọlọ́pàá ní tó fẹ́ràn mi. Mi ní nǹkan kan tí mo fẹ́ sọ lórí case yẹn mọ́. Ǹjọ́ mo ti pinnu pé mi lọ́rọ̀ lórí case yẹn mọ́. Ikú yìí ló kàn tó jẹ́ kí n tó fi ṣe bóyá wọ́n tún lè ronú, bóyá wọ́n lè ronú ara wọn. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ìyáálé ilé, kí lẹ fẹ́ filẹ̀ fọmọ? Yàtọ̀ fọmọ, báwo lẹ fẹ́ kẹjọ kú kẹ́yìn tí yín ó rí? Ẹ̀yin náà wàá kú tán, ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ́n kú fún yín o. Ọlọ́run jẹ́ kẹ́ dàgbà kẹ́ dògbò, ṣùgbọ́n tẹ́ bá dàgbà náà tẹ́ dògbò, báwo lẹ fẹ́ kẹ́yìn yìí rí? Mi mọ̀ bí mo wà nú ẹni tí ó gbẹ̀yìn yín, ṣùgbọ́n àwọn tó bá gbẹ̀yìn yín, ipa wo lẹ fẹ́ kán kó? Tí wọ́n bá ṣàbòsí lókù, tí wọ́n bá ṣe gbogbo tó ń ṣe fún Quadri, tí wọ́n bá ṣe lẹ́yìn ikú yín, wọ́n ṣàbòsí torí ẹ̀ deserve ẹ̀, ẹ̀ deserve ẹ̀. Ẹ lè ṣoore fáwọn èèyàn, ẹ lè dára fáwọn èèyàn, ẹ lè ṣe give away, ẹ lè ṣe whatever whatever, but wọn rẹ́kọ̀ọ́ rere kọ́ lára yín. I'm sorry to say that. Èmi ò yẹ nìkan kan sọ́tọ̀ o. Tẹ bá lọ wo comment lórí fídíò tí mo ṣe fún wọn, àwọn èèyàn gbà ẹ lágbájá la láṣejù, ẹ tàmọ̀dó máa lọ jẹ́jẹ́ rẹ̀ ní, làkàṣègbè máa lọ jẹ́jẹ́ rẹ̀ ní. I don't bloody care. Hello, tí ò bá sí èṣù, àlè dọ́lọ̀ mọ́. Tí ò bá sí èṣù, àlè dọ́lọ̀ mọ́. Torí pé èṣù wà ló jẹ́ gbowó ọgbà mọ̀ pé ah yes, ẹnìkan bẹ tí ń jọ́ lọ lọ́jọ́ pọ̀lọpọ̀ gbà. Tí omi ò sọ pé nìkan dá, mi ò sọ pé nìkan ò dá. Tẹ́nìkan bá ń ṣe wèrè, kẹ́nìkan ó dákẹ́, kẹ́nìkan filẹ̀ fọlọ́run. Tó bá gbó gbogbo bí ajá tán, tí ò bá rẹ́ni dá lóhùn, á kúrò ńbẹ̀. Bọ̀tẹ̀ yín méjèèjì jọ ń fà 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 ẹgbẹ̀rún yín lọ kóòtù. Alhaji Wasiu Ayinde ó ní ẹ̀yin ní ẹ̀rọ, ẹ̀yin mọ̀ ní ẹ̀rọ, ẹ̀yin mọ̀ ní ẹ̀rọ, ẹ̀yin mọ̀ ní ẹ̀rọ, tẹ́ ẹ bá jòǹgbé o, ẹ má jòǹgbé, ẹ̀yin mọ̀ ní ẹ̀rọ, ẹ̀yin ní kẹ́ ẹ̀rọ. Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Tó bá ti tán, ó ti tán nù. Tó bá ti tán, ó ti tán nù. Okùn ẹ̀mí ò ní adjustment. So ẹ lọ kó dídò, eré ọmọdé ni. Ẹ fira dáadáa yẹn lẹ̀. Àgbà tí ń dé. Tágbà bá ti ń dé, tó bá ti ń ṣe birthday rẹ, tó ń ṣe, tó ń gbàgbọ́ èèyàn kí ọ pé, ah, o tún lé kan lọ́dún, máa rántí pé o dín kan lọ́dún. Tó bá lé kan lọ́jọ́, máa rántí pé o dín kan lọ́jọ́. Àti ń súnmọ́ sàárè, à ń súnmọ́ ni, à ń súnmọ́. Òun náà wà ń wá, àjọ fẹ́ pàdé ni. Sure ni, kò sí kíní kan àràbàrà kankan kò sí mẹ́. Ah, ẹ mọ̀ bí kú tọ́ yá ọ pa wá. Ikú èwo lọ́kànjú? Ẹ mọ̀ tanra yín jẹ. Kò sí ikú kankan tó kánjú. Ìjọba ti kú náà ló kú nù. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọn, ẹ pè wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Rádaràda náà ń ṣe, òṣì náà ń ṣe, òṣì. Iyì ọmọlúàbí kò ju bí Quadri ṣe rí yìí lọ. Mi tí ì rí ẹ̀dá kankan tó jáde tó wá sọ bad things nípa ẹ̀. Tó bá ní wọ́n á sọ, wọ́n á sọ indirectly, wọ́n á sọ. Èmi ò serious lórí òkú olókùú tó báyìí, kí lọ́kàn mi? Òkú ara mi gan mo ráyè rẹ̀ náà. Ṣùgbọ́n Quadri, she very nice to me. To me, most of people náà ló dẹ̀ ń sọ bẹ́ẹ̀. Náà ló fa gbogbo ìrìn àjò tá a rìn lórí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ìta wa ṣe tí ó dáná sí lọ́rùn, tí ó di wàhálà sí lọ́rùn, Ọlọ́run làwa ń bẹ̀. Gbogbo ìta wa ṣe fún tí ó wá jẹ́ balẹ̀jọ́ bú fáwa náà lọ́jọ́ gbèǹde àlùkìyámọ̀ tàbí lẹ́yìn ikú rẹ̀, Ọlọ́run làwa ń bẹ̀ o. Tọ́ra kan dárò ni, Ọlọ́run má jẹ́ àṣàrò dá. A kàn ń ṣe ẹyẹ kẹ́yìn fún ni, Ọlọ́run má jẹ́ àṣìṣe. Ká mọ̀ tó dáràn sókù lọ́rùn. Tó kálukú ṣe gbogbo tí ó bá ṣe, kó ṣe lẹ́jẹ̀ wọn, kó ṣe lẹ́jẹ̀ wọn. Àsọlẹ̀ rèé o, tọ̀dọ̀ tèmi lèmi ti sọ yẹn. Èyí tó bẹ́yìn òṣèré wí lápapọ̀. Ẹlòmíì náà tí wọ́n náà tó ń ṣaburú nú ayé tó tún yàtọ̀ sí táwọn tá à ń sọ yẹn pé wọ́n ń fẹnu da orí social media láàmú, bó tí ò yẹ ká máa sọ tó ń sọ. Àríkọ́ṣe rere ló yẹ ká máa jẹ́, àwòkọ́ṣe rere ló yẹ ká máa jẹ́, àwòkọ́ṣe rere ló yẹ ká máa jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ mọ̀ tí ẹ̀ ń tìkú tì mọ́. Gbogbo ẹ̀yin bloggers náà tẹ́ ń fi case wọn jẹun, ẹ jáwọ́ ńbẹ̀, wá nǹkan míì tẹ́ fẹ́ fi jẹun. So lẹ́ẹ̀kan sí, Friday 8, Saturday 9 March la máa fi ṣe program fún Quadri ọmọ Oyèbámijí. Kọ́lọ́run bá tẹ́ sí afẹ́fẹ́ rere, kó bá mi ṣàánú àwọn ẹbí ẹ̀, kó bá mi dúró tì wọ́n, kó bá mi rá àwọn ẹbí ẹ̀ lójú. Gbogbo ẹ̀yin aráàlú tẹ́ ń bá wa kẹ́dùn, ọ̀nà àdùn lẹ́ẹ̀fì gbà ó, ẹ̀yin gbà lọ́nà ìbànújẹ́. Tí nǹkan míì bá tún wá wà tó tún fẹ́ jáde tó jẹ́ latest one lórí Àtìbà yìí náà láti máa update yín, ibẹ̀ náà lẹ ti máa gbọ́ latest, ibẹ̀ náà lẹ ti lè gbọ́ fact, ibẹ̀ lẹ ti lè gbọ́ truth, anything about Quadri for now náà ní bọ́tà máa máa post, ibẹ̀ lẹ ti máa gbọ́. Ọlọ́run á dúró ti gbogbo wa o, ojú ò ní tiwa o, ara àánú gbà o. La hawla wala quwwata illa billahi al-azim. I pray for everybody in Jesus' name. Amen.